Owó tó bẹ̀rẹ̀ mo fẹ́ máa lábọ̀ sí aṣíwájú. Gbogbo ẹni tó bá ṣe ẹ̀fọwọ́wọ́nú ẹ̀wọ̀n ojú wọn torí olórí tẹ́ ẹ jẹ́, torí pé ẹgbẹ́ ṣe dáadáa. Bẹ́ẹ̀ni tọ̀hún ṣe èyí bò bó ṣe Yorùbá àbí bó ṣe aṣíwájú nílẹ̀ Haúsá àkọ́bí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, Sunday Igboho ajíwá sí ẹ̀jẹ̀ kó darí wálé. Àwọn ọmọ Yorùbá wa ní ọmọ ẹni òṣèlú bẹ̀rẹ̀ káfí nàkà síbi ọmọ ẹlòmíì tẹ́ni tẹ́ni àkọ́bí aṣíwájú ẹ kò wọ́n wọlé kẹ́ ẹ bá wọn wí. Bẹ́ẹ̀ bá ti sẹ́tù sórí ọ́fíìsì àràbà gbí Sunday Igboho, ẹ jẹ́ kó padà sí Nàìjíríà, ẹ jẹ́ kó darí wálé. Àwọn tìlú Ìgbò, ẹ pa wọn lórí wọn, ẹ pè wọn mọ́jọ́kọ́ àkọ́bí kẹ́ bá wọn sọ̀rọ̀. Èyí tó ń spíkì fún wọn náà tọ́gbọ́n náà sọ̀rọ̀ wọn, ẹ jẹ́ kó darí wálé. Èyí tó pàpọ̀ nínú ọmọ Aláùsá, ẹ bá wọn sọ̀rọ̀ àkọ́bí. Ètò mo mọ̀ pé ẹ lè ṣe ní ẹ̀dẹ̀ máa ṣe àkọ́bí. Kó tuntun ní Nàìjíríà ká lè léwájú. Owó gbàládùá gbogbo ẹsẹ̀ tẹ̀lé ẹ bá gbé kò ní bú yín lọ́wọ́, kò ní dàgbù lórí yín. Ọlọ́run wá bá ẹ, Ọlọ́run wá bá ẹ ṣe. Àkànbí wà á bọ́ sẹ́járí Ọlọ́run, Ọlọ́run wá bá ẹ ṣe. Wà á bọ́ sẹ́járí Ọlọ́run, Ọlọ́run wá bá ẹ ṣe. Gbogbo àwọn tó bá ṣe ẹ fà wọn mọ́ra kó lè dùn ní Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ sọ̀rọ̀ ṣáájú onígbádùn kan ẹ ti máa wálé ní kọ̀ọ̀kan kẹ́ tó padà púpọ̀. Àlùkò ló sọ̀rọ̀ kan nígbà tó ń ṣí petroleum refinery oníkòní gbàgbọ́ ní jì àdé orí ọ̀gbìn. Ìlú Nàìjíríà ìṣí máa dùn.